Al-Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Fún ètò tó yáàyè fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹ káàsán, ìròyìn àgbáyé ló ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́yín ní ìkànnì Àlèámọ̀yé TV and Radio. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà. Àgùnbánirọ̀ ó jẹ́ nǹkan tí a gbọ́dọ̀ fi yangàn lórílẹ̀‐èdè Nàìjíríà, Gómìnà Sanwó-Olú ló sọ eléyìí bẹ́ẹ̀. Ilé-ẹjọ́ dá ẹgbẹ́ àwọn awakọ̀ ọkọ̀ akóyẹ̀pẹ̀ tá a mọ̀ sí tipa lọ́wọ́ kọ́ láti máa gba owó ẹgbẹ́ ní ìpínlẹ̀ Ẹdó. Fún ìdìbò sípò gómìnà tó ń bọ̀ lọ́nà ní ìpínlẹ̀ Kogi, Musa ló wọlé láti díje dupò gómìnà náà lábẹ́ ẹgbẹ́ òṣèlú NNPP. Ilé-ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ ẹjọ́ èsì ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà léyìí tí a mọ̀ sí ilé-ẹjọ́ tribunal lẹ́nìí ni wọ́n ti sọ pé wọ́n ti sún ìgbẹ́jọ́ náà eléyìí tó jẹ́ ti Àtíkù Abubakar, wọ́n ti sún sí ọjọ́ kọkàn, wọ́n ti sún sí ọjọ́ Ṣẹ́gun èní ni wọ́n sún òun sí, nígbà tí wọ́n sún ti ẹjọ́ ìgbẹ́jọ́ ti Peter Obi, wọ́n sún ìyẹn sí ọjọ́rú Wednesday. Ẹgbẹ́ òṣèlú APC ti yan Akpabio Tajudeen fún olórí ilé ìgbìmọ̀ asòfin àgbà àti olórí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin. Lẹ́ka ìròyìn ìdókòwò, orílẹ̀-èdè Nàìjíríà, owó tí wọ́n ti yá lọ́wọ́ Báǹkì Àgbáyé ó ti wọ bílíọ̀nù 14 dọ́là ó lé díẹ̀, $14.34 billion. Ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Canada ti yọ amójú ẹnìkan tó jẹ́ amójú fún orílẹ̀-èdè China, wọ́n ti yọ kúrò nípò báyìí. Lẹ́ka eré ìdárayá, Messi agbábọ́ọ̀lù ni ó ti gba ẹ̀tọ́ ìrìn àjò rẹ̀ láti ṣe ìdájọ́ eléyìí tó tọ́ fún un láti darapọ̀ mọ́ Saudi Arabia. Ìròyìn náà yóò dé sí etí ìgbọ́yín àti sí ojú ìwòran yín lẹ́kùnrẹ́rẹ́ bí n bá lọ bí n bá padà dé. Ẹ káàbọ̀ padà. Ìròyìn àgbáyé ló ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́yín ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi. Ṣáájú, ìròyìn eléyìí tí mo kọ́kọ́ nawọ́ mú yìí náà ló ń sọ pé gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti ṣe àpèjúwe ètò agùnbánirọ̀ lórílẹ̀‐èdè yìí, National Youth Service Corps NYSC, gẹ́gẹ́ bí ètò èyí tó yẹ kí gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà kí a gbọ́dọ̀ máa fi yangàn, léyìí tó jẹ́ wípé ó tún ṣe ìgbélárugẹ àti ìmúdàgbàsókè fún ọjọ́ ọ̀la rere àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè yìí. Gómìnà Sanwó-Olú ló sọ eléyìí bẹ́ẹ̀ lẹ́yìn ìwọ́de oníṣọ̀kan láti olú iléeṣẹ́ àwọn agùnbánirọ̀ náà tó wà ní Babs Animashaun Sùúrùlérè gba Bọ̀dé Thomas kọjá lọ sí pápá ìṣeré National Stadium under bridge tí wọ́n ṣe lánàá ọjọ́ Ajé Monday láti fi sàmì ayẹyẹ 50 ọdún eléyìí tí wọ́n ti dá ètò agùnbánirọ̀ náà sílẹ̀, eléyìí tó jẹ́ 50th anniversary. Gẹ́gẹ́ bí àjọ tó kó ìròyìn jọ lágbàáyé ṣe fi ìròyìn náà léde, wọ́n jẹ́ kó di mímọ̀ yìí pé gbogbo àwọn agùnbánirọ̀ náà àti gbogbo ìgbìmọ̀ ìṣàkóso ètò agùnbánirọ̀ náà ní ìpínlẹ̀ Èkó, eléyìí tí arábìnrin Yétúndé Bádẹ́rìnwá tó jẹ́ adarí wọn ní ìpínlẹ̀ Èkó náà ló léwájú wọn, tí gbogbo wọn sì ń fò fáyọ̀ tí wọ́n dunnú jó sí Orin aládùn lákòókò tí wọ́n ṣe ìwọ́de oníṣọ̀kan ọ̀hún, tí àwọn iléeṣẹ́ bíi mẹ́ta kan tí wọ́n sì ṣe agbátẹrù àríyá ọ̀hún. Gómìnà Sanwó-Olú sọ pé ètò àgùnbánirọ̀ náà ó jẹ́ ètò tó ń mú àwọn ọ̀dọ́ papọ̀ lórílẹ̀‐èdè káàkiri, léyìí tó sì máa ń mú ìdàgbàsókè àti ìgbélárugẹ bá àṣà, ẹ̀sìn, ẹ̀yà èdè gbogbo àti ìmúṣe ní àwọn ìpàdépọ̀ àwọn ọ̀dọ́ náà. Ilé-ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka ti Benin, National Industrial Court of Nigeria, Benin Division, ló ti dá ẹgbẹ́ àwọn awakọ̀ ọkọ̀ akóyẹ̀pẹ̀ tá a mọ̀ sí tipa ní Edo, ìyẹn Edo Tipper Drivers Association, ni ó ti dá wọn lọ́wọ́ kọ́ báyìí láti máa gba owó ẹgbẹ́ lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́ náà tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ní ọkọ̀ tipa tàbí tí wọ́n jẹ́ àgbàwá ọkọ̀ tipa ọ̀hún, látàrí wípé àwọn ẹgbẹ́ yìí wọn ò fi ọ̀gbánú kan ṣọ̀já, bẹ́ẹ̀ ẹnu wọn ò kò. Èyí ló wá mú ẹni tó jẹ́ adájọ́ Adéwálé Adéwẹ̀mímọ́ náà tó ṣe ìtẹ́wọ́gba ẹjọ́ ọ̀hún nílé ẹjọ́ tó fi sọ pé ní láti àkókò yìí lọ kí àwọn ẹgbẹ́ náà kí wọ́n má gba owó kankan mọ́ lọ́wọ́ ẹgbẹ́. Ẹjọ́ yìí ló wà láàrin ẹgbẹ́ àwọn awakọ̀ ọkọ̀ típà ọ̀hún pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ẹdó, léyìí tó sì jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìwé òfin ti ìpínlẹ̀ Ẹdó ti ọdún 2017. Bí ìgbẹ́jọ́ lórí ìpẹ̀jọ́ fún èsì ìdìbò sípò ààrẹ orílẹ̀-èdè yìí ṣe fẹ́ bẹ̀rẹ̀ ní ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye lórí ọ̀rọ̀ èsì ìdìbò bó ṣe fẹ́ bẹ̀rẹ̀, àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ ẹ̀yà Ìgbò lábẹ́ Coalition of South East Youth Leaders ni wọ́n ti nawọ́ ìkìlọ̀ sí ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye lórí ọ̀rọ̀ èsì ìdìbò náà wípé kí wọ́n má fi igbá kan bo ọ̀kan lójú o, bí ọ̀rọ̀ bá ṣe rí gan-an ni kí wọ́n wí, kí wọ́n má pè dúdú ní funfun, kí wọ́n má sì pè funfun ní pupa. Ẹni tó jẹ́ ààrẹ àwọn ọ̀dọ́ ẹ̀yà Ìgbò náà, Goodluck Ibem, ló sọ eléyìí bẹ́ẹ̀ tó sì fi léde wípé gẹ́gẹ́ bí ilé ẹjọ́ náà ṣe ń gbìyànjú láti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ náà, kí wọ́n rí i dájú wípé wọ́n ṣe òtítọ́ àti òdodo tó yẹ lórí ìgbẹ́jọ́ ọ̀hún, kí wọ́n má bàa fi orílẹ̀-èdè Nàìjíríà sínú ewu. Ìròyìn àgbáyé náà ló sì ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín ní ìkànnì Àlìyámúyé TV and Radio. Ilé ẹjọ́ tó ń rí sí awuyewuye èsì ìdìbò lórí ọ̀rọ̀ ilé ẹjọ́ tó ń rí sí awuyewuye lórí ọ̀rọ̀ èsì ìdìbò tó jẹ́ ti ààrẹ lórílẹ̀‐èdè yìí náà ló jẹ́ pé wọ́n ti sún ìgbẹ́jọ́ náà eléyìí tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú Labour Party àti olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party ọ̀hún, Peter Obi, ni wọ́n ti sún ìgbẹ́jọ́ tiẹ̀ sí ọjọ́bọ̀ Thursday eléyìí tó jẹ́ ẹjọ́ tó pè tó fi kojú ẹni tí a dìbò yàn lórílẹ̀‐èdè Nàìjíríà sípò ààrẹ tuntun, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún eléyìí tí adájọ́ Haruna Samani tó léwájú fún náà ni wọ́n ti sún ẹjọ́ náà sí ọjọ́rú fún ìgbẹ́jọ́ fún ti ẹgbẹ́ òṣèlú Labour Party, nígbà tí ilé ẹjọ́ náà tó pa á láṣẹ wípé kí àwọn ẹgbẹ́ yìí kí wọ́n ṣe àfihàn àwọn ọ̀rọ̀ àwọn ẹni tí wọ́n máa jẹ́ olùdúró wọn ní ilé ẹjọ́, nígbà tí ilé ẹjọ́ tribunal yìí náà tó sì sọ pé ní ọjọ́ Wednesday yìí kan náà ni òun yóò ṣe ìgbẹ́jọ́ ti ẹgbẹ́ òṣèlú Action People's Party, APP. Nínú ìgbẹ́jọ́ yìí náà ni ilé ẹjọ́ tribunal ti jẹ́ kó di mímọ̀ wípé ní èní tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun Tuesday ni àwọn yóò ti gbọ́ ẹjọ́ ti Àtíkù Abubakar tó wá látinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, àti ẹgbẹ́ òṣèlú Allied People's Movement, APM, lẹ́yìn tí ìgbẹ́jọ́ wọn yóò wáyé lẹ́nìí.
Ẹgbẹ́ òṣèlú Action Alliance ti sọ pé àwọn ti jáwọ́ kúrò nínú ìpẹ̀jọ́ eléyìí tí àwọn fi ń tako ẹni tí a dìbò yàn gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, wípé àwọn ti jáwọ́ báyìí o. Ẹgbẹ́ òṣèlú Action Alliance ni wọ́n kéde eléyìí ní àná fún àwọn oníròyìn wípé àwọn ti jáwọ́ kúrò nínú ìpẹ̀jọ́ eléyìí tí àwọn pe Bọ́lá Ahmed Tinubu náà léyìí tí wọ́n sọ̀rọ̀ yìí ní Àbújá. Ẹni tó jẹ́ olórí ẹgbẹ́ òṣèlú Action Alliance ọ̀hún, Ọba Maduabuchi náà ló sọ eléyìí, tó sì jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti jáwọ́ kúrò nínú ìgbẹ́jọ́ eléyìí tí àwọn pè sí Bọ́lá Ahmed Tinubu. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti yan ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Akwa Ibom, tó tún ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ Niger Delta, ìyẹn Godswill Akpabio, gẹ́gẹ́ bí olórí ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè yìí. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress wọ́n tún wá yan Abbas Tajudeen eléyìí, wọ́n yan òun gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè yìí. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC náà, Felix Morka, tó fi léde ní àná ọjọ́ Ajé Monday náà ló ti jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ wípé àwọn tún yan Barau Jibrin, ẹni tí ó jẹ́ aṣòfin tó ń ṣojú àríwá ìpínlẹ̀ Kano, gẹ́gẹ́ bí igbákejì olórí ilé ìgbìmọ̀ asòfin àgbà, nígbà tí Benjamin Kalu tí wọ́n yan òun gẹ́gẹ́ bí igbákejì olórí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè yìí. Ìròyìn àgbáyé náà ló sì ń tẹ̀síwájú. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lókèrè tá a mọ̀ sí Nigerians in Diaspora Commission náà ni wọ́n ti sọ báyìí wípé ìpele kẹjọ tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní Sudan náà ni wọ́n ti dé sí olúùlú ìpínlẹ̀ orílẹ̀-èdè wa eléyìí tí í ṣe Àbújá náà ni wọ́n ti dé síbẹ̀ báyìí o. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lókè ọ̀yà náà ni wọ́n jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ ní àná ọjọ́ Ajé Monday, tí wọ́n sì sọ pé àwọn ìpele kẹjọ yìí náà ni wọ́n jẹ́ 149, 129, tí wọ́n ti dé padà sí orílẹ̀-èdè Nàìjíríà léyìí tí wọ́n balẹ̀ gùdẹ̀ sí pápákọ̀ òfurufú ti Nnamdi Azikiwe tó wà ní Àbújá, léyìí tí ó túmọ̀ sí wípé àpapọ̀ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti dé láti Sudan sí orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wọn jẹ́ 1,600 tí wọ́n ti dé sórílẹ̀-èdè Nàìjíríà. 1,600 náà ni wọ́n ti dé padà. Ìròyìn ilẹ̀ òkèrè. Ìròyìn àgbáyé sì ń tẹ̀síwájú ní ìkànnì Àlìyámúyé TV and Radio eléyìí tẹ́tí ní àǹfààní láti máa gbọ́ wá kedere. Ìròyìn ilẹ̀ òkèrè. Àwọn èèyàn tó jẹ́ 600, 600, ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ìkọlùkọgbà tó wáyé ní Haiti nínú oṣù kẹrin. Àjọ United Nations náà ni wọ́n sọ eléyìí ní oṣù tó kọjá tó jẹ́ oṣù kẹrin, April. Àwọn èèyàn tó jẹ́ 600 ni wọ́n pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ìkọlùkọgbà tó wáyé ní Haiti. Èyí ni àjọ tó ń rí sí ọ̀rọ̀ orílẹ̀-èdè lágbàáyé, United Nations, tí wọ́n ti jẹ́ kó di mímọ̀ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí àjọ United Nations bí wọ́n ṣe fi léde lọ́dún 2023 yìí, ní oṣù kínní sí oṣù kẹta ọdún yìí, àwọn tó lé ní 800, 846, ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn, tí àwọn tó kù díẹ̀ kí wọ́n wọ 400, 393, tí àwọn ti farapa. Bẹ́ẹ̀ náà ni àwọn tó kù díẹ̀ kí wọ́n wọ 400 bákan náà tí àwọn ti di jíjí gbé. Ṣùgbọ́n ní báyìí, àkọsílẹ̀ tún ti ṣe àfihàn rẹ̀ wípé àwọn tí wọ́n jẹ́ 600 náà ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn lóṣù kẹrin tó kọjá ní Haiti. Ìròyìn eré ìdárayá.
Àjọ tó ń rí sí ọ̀rọ̀ bọ́ọ̀lù gbígbá lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù eléyìí tí wọ́n máa ṣojú orílẹ̀‐èdè Nàìjíríà nínú ìdíje ní kòpẹ́kòpẹ́ ni wọ́n ti fi orúkọ wọn léde o, léyìí tí wọ́n sì ka orúkọ gbogbo àwọn ẹni tí wọ́n fi léde náà tí wọ́n fi léde síta fún gbogbo àwọn ènìyàn. Kí a tó mú ìròyìn àgbáyé náà wá sópin, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Agùnbánirọ̀ ó jẹ́ nǹkan tí a gbọ́dọ̀ máa fi yangàn lórílẹ̀‐èdè Nàìjíríà, Gómìnà Sanwó-Olú ló sọ bẹ́ẹ̀. Ilé-ẹjọ́ ti dá ẹgbẹ́ àwọn awakọ̀ ọkọ̀ akóyẹ̀pẹ̀ tá a mọ̀ sí típà lọ́wọ́ kọ́ láti máa gba owó ẹgbẹ́ ní ìpínlẹ̀ Ẹdó. Fún ìdìbò sípò gómìnà tó ń bọ̀ lọ́nà nípínlẹ̀ Kogi, Musa wọlé láti díje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú NNPP. Bákan náà la mú wá fún yín wípé nínú ètò ìdìbò eléyìí tí ó wáyé kọjá ní ọjọ́ 18 oṣù kejì ọdún tá a wà yìí, ìyẹn sípò ààrẹ, ilé-ẹjọ́ tó ń rí sí awuyewuye èsì ìdìbò náà yóò bẹ̀rẹ̀ èsì ìgbẹ́jọ́ náà ní kòpẹ́kòpẹ́. Ìròyìn ilẹ̀ òkèrè: àwọn èèyàn tó jẹ́ 600, 600, ni wọ́n pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ìkọlùkọgbà tó wáyé ní Haiti. Àjọ United Nations náà ni wọ́n sọ eléyìí bẹ́ẹ̀. Bákan náà, ìròyìn eré ìdárayá: àjọ tó ń rí sí ọ̀rọ̀ bọ́ọ̀lù gbígbá lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù lóbìnrin eléyìí tí wọ́n máa kópa ní kòpẹ́kòpẹ́ ni wọ́n ti fi orúkọ wọn léde. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé àríṣe làríkà, àríkà sì ní bàbá ìrègùn. Ohun tó o bá ṣe náà láòròyìn bó o bá lọ tán. Adéwálé Elégbèdé lórúkọ èmi tí mo mú ìròyìn ọ̀hún wá sí etí ìgbọ̀nyín. Olúwafisáyọ̀mí Ajíbọ́lá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Abidat Tawhid náà ni wọ́n ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún. Ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí sí wa. Ẹ ṣé